Gómìnà Adeleke pohùn dà, ó lóun ò yọ adájọ́ àgbà Ọ̀sùn nípò mọ́. Lẹ́yìn ọ̀pọ̀ awuyewuye tí ìgbésẹ̀ yíyọ adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀ṣun onídàájọ́ Oyèbọ́lá Adépèlé Òjó mú dání, Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ náà ti sọ pé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ni wọ́n gba òun nímọ̀ràn tí òun fi gbé ìgbésẹ̀ tóun gbé. Adeleke ṣàlàyé pé lẹ́yìn tí àwọn aṣòfin fi ìpinnu wọn ránṣẹ́ sóun pé kí Adépèlé Òjó lọ rọ́ọ̀kún nílé, kí òun sì yan onídàájọ́ Yínká Afọlábí gẹ́gẹ́ bí adelé, lòun ṣe ṣe ìkéde tí òun ṣe ṣáájú. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ni Adeleke pàṣẹ pé kí Adépèlé Òjó lọ rọ́ọ̀kún nílé. Ó ní àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ni wọ́n gba onírúurú ẹ̀sùn nípa Òjó, kò sì bójúmu fún un láti wà lọ́fíìsì lásìkò tí ìwádìí bá ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nítorí náà ni wọ́n ṣe dábàá pé kí onídàájọ́ Òjó lọ rọ́ọ̀kún nílé, kí gómìnà sì búra fún ẹni tó pọwọ́lé gẹ́gẹ́ bí adelé adájọ́ àgbà. Wọ́n sì tún pàṣẹ pé kí obìnrin náà farahàn níwájú àwọn láàrin ọjọ́ 7. Kò pẹ́ rárá lọ́jọ́ náà tí agbẹnusọ fún gómìnà Malam Rasheed Ọláwálé fi gbé ìkéde síta pé wọn yóò búra fún onídàájọ́ Ọláyínká Afọlábí lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ Friday. Ṣùgbọ́n títí tí ilẹ̀ ọjọ́ Friday fi ṣú, wọn kò gbúròó Afọlábí. Kódà igbákejì gómìnà tó fẹ́ búra fún gan kò dìde kúrò ní ọ́fíìsì rẹ̀. Látìgbà náà sì ni onírúurú awuyewuye ti ń wáyé lórí ìgbésẹ̀ gómìnà náà. Lára àwọn tí wọ́n bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ ọ̀hún ní ẹgbẹ́ àwọn agbẹjọ́rò Nigerian Bar Association, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn amòfin lórílẹ̀‐èdè yìí, National Judicial Commission, agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà, The Ọ̀ṣun Masterminds àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n sọ pé bí ìgbà pé Adeleke mọ̀ọ́mọ̀ hùwà ẹ̀yẹ sí ẹ̀ka ètò ìdájọ́ tó sì ń dá sí nǹkan tí kò kàn ní ọ̀rọ̀ náà. Nígbà tí wàhálà yìí pọ̀, gómìnà Adeleke yí ohùn rẹ̀ padà. Ó ní kì í ṣe òun lòun ní kí adájọ́ àgbà náà yẹ̀bá lọ́fíìsì, ìmọ̀ràn àwọn aṣòfin lòun tẹ̀lé. Ó ní òun mọ ibi tí agbára òun dé, òun kò sì lè kọjá àyè òun. Ó ní òun ti kọ lẹ́tà sí àjọ NJC lórí ìpinnu àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, òun sì ń dúró de ohun tí wọn yóò sọ lórí ọ̀rọ̀ náà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.